Ẹ̀yin èèyàn mi tí àwọn mi ni, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo Yorùbá Gidi.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró? Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò nṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Ọ̀pọ̀ àwọn ẹ̀dá nílẹ̀ Yorùbá wa yìí náà ló jẹ́ pé wọ́n ti kúndùn títa ẹ̀yà ara èèyàn nítorí àti lówó tiwọn. Ṣùgbọ́n níjọ́ ẹ ti ń ta ẹ̀yà ara èèyàn wọ̀nyí, èló lẹ ti ré? Kí ni nǹkan rí tẹ́ ẹ ti gbé ṣe? Ẹ̀ ń bá tajà èèpẹ̀ yóò gbowó òkúta, owó ata yìí tata dì, ewé ata yìí tata dì, ewé ata yìí tata dì. Ọwọ́ ba ọkùnrin tẹ̀ ń wò yìí àti kejì ẹ̀. Kí ni wọ́n ṣe? Ẹ̀yà ara èèyàn làwọn ń tà. Ìkan ń ṣe ìṣe rìfẹ́rà tó ń rìfá èèyàn sí ẹni tí yóò ta orí fún un. Ó ń líǹkì ẹni tí yóò ta orí pọ̀ mọ́ ẹni tó ń ta orí. Ẹni tí yóò ra orí, ó ń fojú wọn mọ ẹni tí yóò ra, tí yóò ta orí. Ó mà ṣe o. Lọ́jọ́ 26 oṣù kẹrin, April 26 ọdún 2022 yìí náà ní nǹkan aago 6:30 láàárọ̀, lásìkò táwọn ọmọ ikọ̀ So Safe ń kọjá lọ tí wọ́n ń ṣiṣẹ́ wọn káàkiri ní agbègbè Lantoro nílùú Abẹ́òkúta, ní ọkùnrin kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Lukman Kushimo, tí gbogbo èèyàn mọ̀ sí Wèrèpè, ni wọ́n rí i tí ń bọ̀ láti inú símẹ́ńtìrì Òkè Yídì níbi wọ́n gbé ń sin òkú sí. Bẹ́ẹ̀ sì rèé, ó gbé sack báàgì kan dání. Bí ti ń bọ̀ ni wọ́n bá dá a dúró. Wọ́n ní kí ló gbé dání. Nígbà tí wọ́n ó tú u wò, orí ọmọ kékeré, orí ọmọ kékeré, ọmọ kékeré ní ń bẹ nínú àpò ìdọ̀họ́. Ha! Èsì o, bó o lè yìí ti jẹ́, bó o lè yìí ti jẹ́, orí ọmọdé ló gbé dání. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣèwádìí, wọ́n rí wípé ọmọ yìí lóòótọ́ òun kọ́ ló pa á, ṣùgbọ́n ọmọ yìí kú látàrí àìsàn kan tí ń yọ ọ́ lẹ́nu ni. Àwọn òbí ọmọ yìí ni wọ́n sì ké sí pé àwọn ò wulẹ̀ fẹ́ gbé ọmọ yìí lọ sí ìlú àwọn torí pé ìlú Abẹ́òkúta nílé ìwòsàn lọmọ yìí kú sí. Àwọn ò sì fẹ́ mọ̀ ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ kí lèrè tí ń bẹ tàbí ìdùnnú àwọn táwọn máa ṣẹ̀ṣẹ̀ gbé òkú yẹn lọ. Ẹ bá wọn wá símẹ́ńtìrì táwọn ó sin ọmọ sí. Nígbà táwọn sì gbé fún un, ṣojú wọn náà ló sin òkú ọmọ yìí, ló bá padà lọ nídàájí kùtù àì, ó lọ gé orí ọmọ tó sin, ó wú òkú ẹ̀, ó gé orí ẹ̀, ó sì fẹ́ lọ tà á. Lọ́wọ́ bá bá Lukman Kushimo, ọwọ́ tẹ̀ ó, ọwọ́ sì tẹ ẹni tó jẹ́ alágbàtà orí.
Morning.
Kí ló gbé yín débì?
Wọ́n ní kí bọ́ǹsì ọmọ kan tí mo gé orí ẹ̀ ni.
Ní apá bò, báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Wọ́n ní kí bọ́ǹsì ọmọ kan tí mo gé orí ẹ̀. Ìgbà ní ọmọ yẹn kú sẹ́fẹ̀ẹ́ mi sí, wọ́n ní kí bọ́ǹsì. Ìgbà tí mo dẹ̀ bọ́ǹsì tán, mo gé orí ẹ̀ fún babaláwo tó ní kí bọ́ǹ gé wá pé ọ̀nà máa fún mi ní ₦50,000. Mo dẹ̀ sọ pé àwọn babaláwo Àwúrẹ́là àti Ifákóredé, wọ́n ní àwọn ò ní fún mi ní ₦50, 50,000, pé àwọn fún mi ní ₦15,000. So ìgbà tí mo wá gbé kí fẹ́ gbé kíní yẹn lọ fún wọn, òun ní fìgìláńtì tó ń ṣiṣẹ́ ní Òkèlèwó tó fún mi, tó fi mú mi, tó fi gbé mi lọ sí ọ́fíìsì wọn, tí láti ọ́fíìsì wọn ló fi gbé mi débí.
Wọ́n fi gbé yín débi. Ṣé ẹ orí fún wọn tẹ́lẹ̀ kan tó sọ pé àwọn lè fún yàgbé nígbà tó yẹ tí
Wọ́n ní tí n bá gbé wá pé ọ̀n fẹ́ fi ṣiṣẹ́ fún ọmọ yahoo, tí n bá gbé orí yẹn wá ni ọ̀n máa pe ọmọ yahoo yẹn tó máa send owó fún wọn, tó máa fún mi lówó.
Tó máa fún yín lówó. So kó tó di pé wọ́n vigilante tẹ ẹ̀yìn àbí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Táwa ní babaláwo náà?
Ó ní àti kejì ẹ̀.
Ó dà.
So ọba wá kínní yẹn wá fún Fákóredé, ó gbẹgbẹ̀rún 5. So ìgbà tí wọ́n wá ṣiṣẹ́ yẹn, iṣẹ́ yẹn wà rí bẹ́ẹ̀.
Ifákóredé wá tún wá ní kí n pè padà, mo á pè, mo á bá jà pé ohun tó ọbẹ̀ kọ́ ni ó lọ mú wá, àṣẹ ẹran ẹlẹ́dẹ̀ ló lọ rà fún wa níbọn tó gbowó lọ. Ìyá sàfẹ́ á bá jà, mo ní kó má bá jà o, èmi mo pọ ọkùnrin wá síbí báyìí pé kò tẹ̀ sí wàhálà o, ní nǹkan mi tó máa bẹ̀ tó bá gbé yẹn wá, a máa yọ síra wọn náà ní nǹkan tí lórí owó ni. So ìyá sọ pé ò nídìí orí èèyàn ìyẹn Ifákóredé ń sọ fún bẹ́ẹ̀, mo fẹ́ lò fún ọmọ yahoo. So kóhun tẹ́ ẹ pé nọ́mbà ẹni yẹn, bóyá owó á sì wà lọ́wọ́ ẹ̀, ó pe nọ́mbà ẹni yẹn, ọ̀yẹn náà ti náwó, àwọn tí wá sábẹ́ òkúta tẹ̀tẹ̀ fúnjọ́ 2. Ìgbà tóun ò yọjú tán rí, àwọn dẹ̀ ti náwó nìbàdàn tán padà sí. So wọ́n dẹ̀ di ijọ́ mi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tán bá rí owó. Ifá yẹn bá sọ fún pé 10,000 ló máa fún òun, ó bá ló dá ní kò sí wàhálà, òun á bá wá wá. So ó bá ní ẹ kú fún òun ní nọ́mbà òun, ó bá gba nọ́mbà Ifá yẹn pé so òun á lè máa pè, kò jẹ́ kó wọ́n má dè mí láàmú. So bá dẹ̀ fi wọ́n síbẹ̀ ń tèmi. After 5 days ń ta fà, so kò sẹ́ni mọ̀ pé ó ń ṣiṣẹ́, ń bọ̀ gbẹ́ òkú, ń bọ̀ sin òkú sí mọ́ṣúárì àbí sí cemetery.
Ṣé inú ilé náà sìnkú sí ní àbí mọ́ṣúárì?
Ní sí mọ́ṣúárì.
Àbí bẹ́ẹ̀rẹ̀ bẹ́ẹ̀rì?
Ìgbà tí mọ́ṣúárì làwọn tó ń ṣiṣẹ́, àmọ̀ pé ó tó ń ṣiṣẹ́ bẹ́ra grandi. So tó di pé ọ̀yàn gbé ọmọ wá kó tó lọ gé orí ọmọ yẹn. Ìgbà tán
Ọmọ mélòó ló gé orí ẹ̀?
Èmi ọmọ ló lè dáhùn ẹ̀ torí mi ò rí ẹ nìyẹn o.
Ṣé ẹ̀yin lẹ rán wọn kí wọ́n gé orí ọmọ
Èmi kọ́ rárá rárá, àtẹ pé bóyá pé kó lọ gé orí ọmọ.
Bọ́tọ̀ máa yín sọ pé 15,000 ni ẹ fún un.
Kò gbowó rárá, kúrò ń bẹ́ẹ̀, kò gbowó lọ́dọ̀ Ifá yẹn, 10,000 ló ṣàdéhùn.
Èló lẹ́yìn promise tẹ́ fẹ́ fún wọn?
Èmi kọ́, Ifá yẹn ló sọ fún wa fún 10,000.
Nígbà tẹ́yìn wà ń bẹ̀ tí wọ́n fi ń sọ̀rọ̀ pé wọ́n fẹ́ gé orí èèyàn, gẹ́gẹ́ bí àgbàlagbà, kí ló yẹ kẹ́yìn ṣe?
Èmi náà sọ pé kí lè fẹ́ fi ṣe?
Ẹ sọ̀rọ̀ náà.
Èmi ò kì í lò, mo sọ fún wọn, mo ní èmi oníṣègùn ni mí.
Àníṣe.
Ewé àti egbò ní kọ́ má ṣe, ṣe ewé àti egbò lèmi ń ṣe.
Ọlọ́pàá wo lẹ wá sọ fún pé àwọn kan fẹ́ gé orí èèyàn nínú
Mi sọ fún ọlọ́pàá kan.
Mi gbọ́.
Mi sọ fún ọlọ́pàá kankan.
Ó ní ìpè rọ́lẹ̀ ń pa fún wa.
Kò sí rọ́ńbẹ̀.
Àti wípé nínú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ jẹ́ kó yé wa wípé ẹ ti kọ́kọ́ bẹ ọ̀gbẹ́ni níṣẹ́ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n sọ wípé ẹran ẹlẹ́dẹ̀ ló mọ iṣẹ́ wo lẹ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ńgbà yẹn?
Àní kó bá wá ẹran èèyàn wọn bá, mo ti sọ ẹ tẹ́lẹ̀. Ìgbà tó wá lọ mú kíní ẹ wá ẹran ẹlẹ́dẹ̀.
Ìyẹn tó bí ọjọ́ mélòó àbí ọdún mélòó sí ọ̀rọ̀ sígbà tá a wà yìí?
Kò tí ì ju oṣù kan lọ.
Kò tí ì ju oṣù kan lọ, yẹ tẹ̀síwájú.
So ìgbà tó dẹ̀ mú yẹn dé, àṣẹ ẹran ẹlẹ́dẹ̀ ló lọ mú wá fún wa. Ìgbà tí Ifá yẹn wá lò ó ní kíní ẹ kò dáa, ó ní ṣe ní ọ̀gbẹ́ni wá gbà.
Ifákóredé yẹn gangan bolẹ̀ ẹni yẹn wà báyìí báyìí?
Bóyá ní o ti sá lọ torí n kò rò pé wọ́n lọ wò ó lẹ́ẹ̀mejì wọn bá.
Wọn ò bá.
Ṣùgbọ́n tí n bá jáde, Abẹ́òkúta bí náà ló wà.
Abẹ́òkúta ń bí ló wà.
Máa rí mú.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Akáwọ̀rọ̀.
Ọwọ́ ti wá táṣìírí wá tú báyìí, báwo lẹ ṣe wá feel?
Ó jẹ́ ìtìjú fún pé torí tí mi ò ṣe rí, kí ìjọba kan wà ní ẹ̀kọ́ dáríjì èmi, kan dáríjì mi torí mi ṣe bẹ́ẹ̀ rí. Èṣù ni.
Báwo lẹ ṣe feel nísìnyí tí ọ̀rọ̀ wa rí bó ṣe rí? Ìgbà tẹ́ fẹ́ lọ gé orí yẹn, báwo lẹ̀yin ṣe feel? Ẹ kàn wò pé owó máa yọ.
Bó bá yá, kí ni orílẹ̀-èdè yìí ó yà? Àwọn àlùmọ́jìrì tí ò lẹ́kọ̀ọ́ tí ń tọrọ owó nílẹ̀ Haúsá lọ́hùn-ún ló yí padà tó di ọmọ Boko Haram, ló yí padà tó di apanigbowó, tó yí padà tó di ajínigbégbowó tí wọ́n ń farapamọ́ sínú àwọn igbó wa káàkiri nílẹ̀ Yorùbá. Wọ́n ti wá di afínnilápé ní Nàìjíríà. Wọn ò jẹ́ káráyé ó lè fẹ̀dọ̀ lórí òróòro. Ó dáa o, àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ tàbí àwọn ọmọ àbí ìpábẹ́, àwọn ọmọ tí wọ́n kọ́ tí wọ́n kọ̀ láti gba ẹ̀kọ́ nílẹ̀ Yorùbá ló ń yí padà tó ń di ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí ló ń di adigunjalè. Àwọn adigunjalè wọ̀nyí náà ní ń parapọ̀ tí wọ́n tún ń jínigbé. Àwọn ni wọ́n ń gé orí ọmọ ọlọ́mọ ṣoògùn. Àwọn náà ló di àwọn tí wọ́n ń pera wọn ní yahoo yahoo, tí wọ́n ń gé orí, kápátá onípátá, janilólè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí níbo là ń rè? Kí ni ká máa wò pé yóò ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí?
Lọ́dún 10, 20 ọdún sásìkò yìí, pẹ̀lú àwọn ọmọ táráyé ń bí, táráyé ń pọ̀n, ọmọ táráyé ń bí tí wọ́n kọ̀ tí wọn ò kọ́, ṣé yìí ò ní yọ wá lẹ́sẹ̀ lẹ̀ lọ́jọ́? Ẹni bá kọ́ ọmọ tiẹ̀, ọmọ tó o kọ́ á tún wá darapọ̀ mọ́mọ tí wọn ò kọ́ nígboro. Èyí ń jẹ́ kí ìfọ̀kànbalẹ̀ àwùjọ ó yingin. Nípínlẹ̀ Ògùn, ẹ jẹ́ á ṣe sàmùsáńgùdù, ká ṣe gbòòsà, ká sì ṣe káre fún àwọn ọlọ́pàá tó ń ṣiṣẹ́ wọn takuntakun. Ìkànnì Yorùbá Gidi Tẹlifíṣàn tún tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí ohun àrògún àtàròjinlẹ̀ láti kọjá lọ síléeṣẹ́ ọlọ́pàá láti lọ́ọ́ wo kí ló ń ṣẹlẹ̀, níbo níṣẹ́ dé dúró. Ojú rí tó oríṣiríṣiì ìforígbárí ló ń wáyé láàrin àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn nípìnlẹ̀ Ògùn tí ò jẹ́ kí nǹkan ó gún láwọn ìjọba ìbílẹ̀ 20 nípínlẹ̀ Ògùn. Ọ̀rọ̀ yìí ó jẹ́ èyí tó ń bani lẹ́rù tí kò sì fọkàn àwọn èèyàn balẹ̀. Kọmíṣánná ọlọ́pàá CP Lánrẹ Bankole ó gbé àwọn ìgbìmọ̀ kan dìde, àwọn ikọ̀ ọlọ́pàá láti lọ́ọ́ ṣiṣẹ́ kárakára láti rí i dájú pé wọ́n ṣàwárí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí ń da ìlú Abẹ́òkúta tí í ṣolúìlú ìpínlẹ̀ Ògùn àtàwọn ìlú yòókù nípínlẹ̀ Ògùn láàmú. Tèmi tiyín tòótọ́, nínú iṣẹ́ ìwádìí àti lílọ kiri wọn, ọwọ́ bá àwọn 52, 52, tí ìwádìí ti fi hàn pé ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n, tó sì jẹ́ pé wọ́n ó fojú balẹ̀-ẹjọ́ láìpẹ́. Mélòó la fẹ́ẹ́ kà, mélòó la fẹ́ẹ́ sọ nínú wọn àtàwọn ìwà ìbàjẹ́, ìwà apamọ́lẹ́kúnjayé, ìwà ìṣẹ̀rùbani tí wọ́n ń hù. Ẹ̀yin náà ẹ wo iye èèyàn tí wọ́n ti ṣekú pa. Kò dín ní èèyàn mẹ́jọ tó kú lẹ́nu àìpẹ́ yìí nínú ìforígbárí wọn, nínú ìwà máa ṣáni, máa gúnni, máa yìn-ín ni. Ó mà ṣe o. Láàrin ọ̀sẹ̀ 2, kò dín ní 65, 55, ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn eléyìí tí ọwọ́ bá, tó sì jẹ́ wípé wọ́n ti pa èèyàn tí ò dín ní mẹ́jọ. Bímbọ́ Kúkú ẹ̀yẹ lòun, Anífowóṣe Sulaiman Ẹ̀yẹ Confraternity, Wọlé Ọ̀làwùmí Ẹ̀yẹ, Amosu Afeez ọmọ Ayé lòun, Ajani Jelili Ayé, Amusa Sadiq Ayé, Wàlíù Bámidélé Ẹ̀yẹ, Tóbi Sanni Ẹ̀yẹ, Awosanya Lukman Ẹ̀yẹ, Olúwaṣeun Akọ́dù Ẹ̀yẹ, sorry, Ayé, Olúwaṣeun Akọ́dù Ayé, Akínọlá Rasheed Ẹ̀yẹ, Akínyẹmí Kúnlé Ẹ̀yẹ, Sóyẹmí Fẹ́mi Alora, Àbáyọ̀mí Ọláníyì Ayé, Lateef Mudashiru Alora, Hakeem Sulaiman Ayé, Bánkẹ́ Fatoyinbo Ayé, Ọdúnnáìkè Olúwaṣeun Ayé, Adéoyè Dámilọ́lá Ayé, Adésànyà Ọpẹ́yẹmí Ayé, Olúwatósìn Ayẹyẹmí KK lẹ́gbẹ́ òkùnkùn tóun wà, Pópóọlá Ahmed Ayé, Abiodun Saheed Ayé, Habib Muideen inú ẹgbẹ́ Ayé náà lòún wà, Tóbi Sọ̀rẹ̀mẹ̀kún Ayé, Hasan Balógun Alora, Peter Jimoh Vikings, Bright Omogbai Vikings, Tosin Agboola Ẹ̀yẹ, Muniru Nafiu Ẹ̀yẹ, Toheeb Sobitan Ẹ̀yẹ. Wọ́n pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mélòó la fẹ́ẹ́ kà, mélòó la fẹ́ẹ́ sọ?
Adélàńwá Idris Ẹyẹ, Onyema Emeka Ẹyẹ, Ayọ̀mídé Babátúndé Ẹyẹ, Iskilu Moses Ẹyẹ, Rafiu Ọlámilẹ́kan Ẹyẹ Ayé, Tomiwa Thompson Ayé, Mòṣúrù Fatokun.
All this while that make Ogun State what's your name? We are member of a cult group. These are cultists. Where is that Taiwo Akinwande? Eh? This one, the cultist was caught with this locally made pistol. All this while, they are cultists. They are the people that make Ogun State very, very sleepless. Thank you very much. They make the state so, in fact, they disrupt the peace of the state. In the last one month, we have been engaging in serious classic supremacy battle. What's your name? Some of them are just being released from prison custody. They have been arrested before. Some of them are ex-convicts who have been arrested and charged to court. After finishing their jail term, they still continue their atrocity across the state. All these ones, they are all cultists. All these ones are cultists. This is the man who severed the head of a little child. He was the one who took the parent of the boy after the death of that boy. They contracted him that they are looking for a place to bury the child. He took them there. He still went back to
Wọ́n wá ní wọ́n rí ẹnìkan mú nínú wọn, bọ̀ bàtà wá ní kọ́jẹ́ ká jẹ́ kí á rí ẹni tí wọ́n mú yẹn, bọ̀ wọ́n jẹ́ kí á rí ẹni. Wọ́n sọ pé ṣé ẹni tí ọ̀gùn ni a fẹ́ lọ gba ẹ̀mí ẹ̀ là ní àbí ẹni tí wọ́n mú? Àti àsọ pé kí àwọn méjì lọ sí hospital kan lọ wo ẹni yẹn. Àwa ṣáà lọ sílé, àní àfẹ́ lọ ṣe voters card, àwa kúrò ńbẹ̀. Ṣùgbọ́n tó wá di alẹ́ la gbọ́ wípé wọ́n ní ẹ̀mí ọ̀rẹ́ wa yẹn tí ó ti bọ́. Àwa ò pẹ́ ẹ̀mí ẹ̀ ti bọ́. Nígbà ọjọ́ kejì lọ sọ pé wọ́n ti release ọmọ tí wọ́n mú. Àpè bálẹ̀ máa release ọmọ tí wọ́n mú as a criminal, kò possible. Bí ẹ̀gbọ́n mi yẹn ṣáà sọ pé ká lọ sí family house àwọn ọmọ tí ọ̀pá yẹn, wípé ká lọ bá wọn. Bàtà débẹ̀, àwọn yẹn náà máa yẹn ní méjì lọ sí ẹnu gánà gbẹ̀bọ̀ tó bá ti débẹ̀ káwa náà máa bọ̀.
Wá lọ jà ní police station.
Ẹ sà, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ìgbà tí a dé, ìgbà tá a dẹnu gádà yẹn, ìgbà táwọn dẹnu gádà yẹn, àwọn report. So àwa náà wá lọ bá wọn ní ibẹ̀. Àṣà park ọ̀kadà wa, àwọn eléyìí park ọ̀kadà wọn sí ibẹ̀ ẹnu gádà yẹn. Èmi síwájú gẹ́gẹ́ bíi pé mo ti lọ report ní àti kọ́kọ́ lọ report tẹ́lẹ̀ So àwọn officer yẹn sọ̀rọ̀.
Ló wá ṣẹlẹ̀?
So nígbà tá a ṣáà débẹ̀ ni àwọn officer yẹn ṣáà sọ pé, "Ah, kí ló dé tẹ́ ṣe lọ pọ̀pọ̀ ìjà wa báyìí?" Àwọn ọmọ eléṣà, àwọn set àwọn eléyìí yóò sì níbẹ̀ gbà yẹn, set àwọn eléṣà paragba. Kí ló dé ẹ ṣe máa ní kíní kan náà ti fi ẹni tí ó pààyàn lẹ̀ balẹ̀, ẹ ti máa release ẹni tí ó pààyàn? Ó ṣàṣe di gbàgbàgbà, ọlọ́pàá ṣàyìnbọn. Mo ṣáà ń bẹ̀ wọ́n, àwọn ọlọ́pàá yẹn, mo bẹ̀ wọ́n dípò wọ́n tún jáde níbẹ̀.
Gbàgbàgbà, ṣé ilẹ̀ kọlu ọlọ́pàá ni? Kò yé mi, kí ni gbàgbàgbà yẹn?
Àwọn ọmọ tí wọ́n gbọ́kadà lọ tàjọ lọ síbẹ̀.
Ẹ, ló kọlu ọlọ́pàá.
So wọ́n ṣàbẹ̀, wọ́n ṣà fúnra ọ̀nà ọlọ́pàá o, wọ́n fúnra wọn lóhùn ni o. Ọlọ́pàá ṣàyìnbọn sókè pé Pípé kí wọ́n lè sá lọ, ó ṣàdí gbogbo ẹ̀ ṣàdí yan oníyẹn, ó di yánpọnyán, everybody ṣáà sá káàkiri.
Ó sọ pé gbàgbàgbà.
Èmi ṣáà sọ pé ẹjọ́ tó lọ́nà, ẹ má yin àwọn ọmọ yìí níbọn. Àwọn ọlọ́pàá yẹn ṣáà yìnbọn sí òkè. Ẹgbẹ́ ọlọ́pàá tí mo wà tí wọ́n yìnbọn sókè o. Mo ṣáà ní ẹjọ́ tó lọ́nà, ẹ má yìnbọn fún àwọn ọmọ yẹn o. So bẹ́lẹ̀ ṣe dé, èmi kọ́ kó fìdí pọ́ ọlọ́pàá yẹn náà, àwọn area boys pé àdúgbò yẹn tó máa ń ṣe fún àwọn ọlọ́pàá bẹ́ẹ̀. Wọ́n ṣáà dé ọgbọ eléyìí. Ìgbádìí tí wọ́n ní wọ́n bá ní ọwọ́ eléyìí ni mo rí lọ́wọ́ area boys yẹn tó fẹ́ ṣubú eléyìí. Wọ́n ní ẹ̀sà ọmọ yóò sì nínú àwọn tó ń jà o. Gbó ni mo kàn gbọ́ látẹ̀yìn inú àwọn officer ẹnu gádà yẹn pé burú sí ènìyàn ló bá mú wọnú cell, mú ilé náà wọnú cell.
Ọ̀bẹ tí wọ́n bá lọ́wọ́ ẹ̀ ń kọ́?
Ní wíwájú Ọlọ́run.
Sáwọn èèyàn ti mọ̀ pé wà ń bí?
Bẹ́ẹ̀ ni tí mo wà níbẹ̀.
Wọ́n ti wá wọ̀ ẹ́. Iṣẹ́ wo ni wọ́n ń ṣe?
House minister, mo dẹ̀ máa ń produce speed.
Kí ló wá fẹ́ kíjọba ṣe fún ẹ?
Wọ́n ràn wá lọ́wọ́ ni o, wọ́n ràn wá lọ́wọ́ ni o, wọ́n ràn wá lọ́wọ́.
Torí pé èmi náà lọ síbẹ̀, mo lọ.
Mo bá wọn lẹ́nu èrè, mo béèrè.
Ìrànlọ́wọ́ wo ni kán ṣe fún yín?
Wọ́n ṣe kọ́ fi wálẹ̀ ní kọ́ jọ.
Lẹ́yìn tẹ́ ẹ jà ní police
Mi ò bá wọn jà, mi ò bá wọn jà, mi ò bá wọn jà, mi ò bá wọn jà. Ọlọ́run, Ọlọ́run rí mi, mi ò bá wọn jà, mi ò bá wọn jà, mo bá wọn lẹ́nu ẹni. Irọ́ o, irọ́ o, àwọn area boys ló pa o.
Tó yẹn tó ti sọ pé let's do another one, please. Please, brother.
Sodiq Mudashiru.
Sunday.
Sodiq Mudashiru.
Sodiq Mudashiru, ọmọ ọdún mélòó ni ẹ́?
Máa yọ̀wọ́ 20 years ní December yìí.
Iṣẹ́ wo ló ń ṣe?
Mo ṣiṣẹ́ mọ́tò.
Iṣẹ́ mọ́tò báwo?
Mo tẹ́lẹ̀ ọ̀gá mi lọ ṣiṣẹ́ Volvo, àkó granite.
Bí mọ́tò boy?
Ẹ̀, àkó granite.
Ok. Kí ló gbé ẹ dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá?
Ọjọ́ Sunday tí màá lọ gá mi lọ.
Torí wọ́n sọ wípé ẹ wà lára àwọn tó fẹ́ béèrè owó lọ́wọ́ ní sùúrù. Ó wà lára àwọn tó fẹ́ béèrè owó lọ́wọ́ lórí ọlọ́kadà tó wá ta ọ̀kadà. Ìgbà tí kò dẹ̀ fẹ́ fún yín lówó lẹ fagídí ṣe léṣe tẹ́ ẹ pa.
Iwájú Ọlọ́run àti èèyàn tí yóò yẹ pé jẹ ẹ̀rọ mi sílá mi ẹni tó gún mi lè sọ pé èèyàn báyìí ló gún yàn, mi dẹ̀ mọ ẹni tó gún gan rí. Ọjọ́ tí mo sọ, ọjọ́ Monday, èmi mo gbàwẹ̀ bí ṣe jẹ sàrẹ̀ after 12 mo jí lọ́jọ́ tí mo sọ after 12 mi dẹ̀ ṣe jí, mo fọṣọ tó bá after 1 lọ mú mi, mi dẹ̀ yẹ fọṣọ mọ́ màlẹ́ mi fẹ́ lọ bá ní ṣọ́ọ̀bù lọ́jọ́ tí mo sọ yìí, mo fẹ́ lọ rọṣẹ́ tí fẹ́ fi wẹ̀. Wọ́n léèyàn kọjá ní ọ̀dọ̀ wa, àgọ́kà ẹ̀kọ́ ti ṣe, wọ́n léèyàn kọjá ní agboolé wa lẹ́nu gádà, wọ́n léèyàn kọjá, wọ́n léèyàn kọjá bọ̀ àbókí tó tọ̀kadà fún yẹn, òun ló lé bọ̀bọ̀ yẹn. Bọ̀gbà tí mi ìmọ̀ kan tó ṣẹlẹ̀, mi ìmọ̀ kan mi ìgbà tí mi ìmọ̀ kan tó ṣẹlẹ̀, mi já bẹ́ẹ̀ mi ṣe ní kí jáde báyìí, bí ṣe jáde sọ́wọ́n ọlọ́pàá lọ́wọ́ ni ẹ̀ báwọn ọlọ́pàá ṣe sọ pé mi náà wà lára wọn. Ah, ọlọ́pàá, kí ni mo ṣe? Kì í yẹn mo yẹn sọ pé kí ni mo ṣe? Ẹ pé sáàsì pé ọ̀dẹ̀ sáàsì kò rí kankan lára mi. Ọjà mú mi dé station. Ìgbà tó mú mi dé station, àbókí ẹ ló wà lọ complain fún wọn ní pé ó ti gúnyàn lọ́dọ̀ wọn. Bàtà àbókí ẹ dẹ̀ dé, àbókí ẹ jẹ́ kó máa yé wọn pé ẹni tó mú ìpé kò sí lára wọn. Àbókí ẹ dúró pé mi sí lára wọn tó pé lọ́jọ́ ẹ̀gàn, àbókí ẹ ló fún 500 tí mo fi breakfast lọ́jọ́ tí mo sọ ìgan, òun ló fún 500 tó fi lọ bá àwọn oúnjẹ tí mo fi jí ṣíhun ní station ẹ lọ́jọ́ yẹn. But the same day, ọjọ́ Tuesday ni àwọn tó inú àwọn tó pa tó family àwọn èèyàn tó pa lọ wá station. Ìgbà tó di pé wọ́n bá àwọn ọlọ́pàá fà á, ọdẹ ọjọ́ Tuesday lọ gbé wa dé bíbá. Ẹ̀kọ́ tí mo lè sọ pa ẹ̀, mi lè sọ pé báyìí ló ṣe jẹ́. Ẹ̀ ṣàánú mi, káwọn ẹ̀yà máa yọ ṣàánú mi o.
Ẹnì kejì ẹ tán mú iṣẹ́.
Irọ́, mi àmọ́ra rí, mi mọ́, mi rí rí láyé mi. Àìbáwọ̀dé rẹ̀ mi tí mo yẹ tètè pé mi ti lọ́dún kan bẹ̀, mi mọ́ rí rárá. Èkó mò ń gbé tẹ́lẹ̀, mi mọ́ rí, mi lè ṣe àwọn òrèrè náà. Mo lọ ṣiṣẹ́, mo ṣe tẹ̀lé lọ ṣiṣẹ́ mọ́tò tó pẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ gbọ́n ló jẹ́ sí mi ládùúgbò. Mo dẹ̀ bí débẹ̀, mo sọ fún pẹ́ gbọ̀n, ẹ jẹ́ máa bá lọ ibi iṣẹ́ ló dẹ̀ ní yà bóyá tí kí bẹ̀rẹ̀ wá sọ pé mo fẹ́ kí n máa bó ṣiṣẹ́, ó dẹ̀ ní kí n máa tẹ̀lé òun lọ ṣiṣẹ́ ibẹ̀. Ìkọ́ tí mo mọ̀ nìyẹn, mi mọ wọn mi.
Ṣé ò ń dágbé ni àbó ń gbé pẹ̀lú àwọn òbí?
Mo gbé pẹ̀lú ẹni tí mo gbé pẹ̀lú àgbàlagbà mi gan, mo tọ́jú bàbá ẹ̀, wọ́n rí wọn mọ́. Bàbá tí mo sọ, wọ́n rí wọn mọ́, wọ́n yàgbẹ́ sára. Èmi mo ń tọ́jú bàbá tí mo sọ, mi mọ kọ́kọ́ bí mọ kọ́kọ́ yorí ìyàwó fẹ́ jẹ yìí, kó ṣàánú mi o, kó ṣàánú mi, ẹ jọ̀ọ́ o, ẹ̀yin ìpínlẹ̀ àmì àwọn, ẹ ṣàánú mi o, mi mọ kọ́kọ́.
Táíwò.
Òkè wa ń dé.
Ọmọ ọdún mélòó?
Ọmọ 25 years old.
Àtìgbà wo ló tiẹ̀ tí wọ́n kọ́ ti ń mu gbóná?
Ọlọ́run, Ọlọ́run.
Àtìgbà wo ló ti ń mu gbó?
Mo ti stop ẹ̀.
Ó ẹ ẹ àtìgbà wo ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í mu gbó?
Yóò tó ọmọ ọdún mélòó?
A lè tó bí 3 years back.
3 years ló ṣẹ̀ṣẹ̀. Ìgbà wo ló stop ẹ̀?
Mo stop ẹ̀ last year December.
December ló stop ẹ̀. Ó jọ pé ó stop ẹ̀. Gbogbo nǹkan tá a rí lára ẹ̀ ó ti fi hàn pé kí ló tó fi lọ gbá ìgò mọ́ tó wà lára àwọn tó gbá ìgò mọ́yàn lórí?
Stop ẹ̀ wàláhì Ọlọ́run. Iwájú ìlà mọ́mì.
Torí pé wá kò ṣiṣẹ́ sápò yẹn, ẹ̀yin ò níṣẹ́.
Mọ́mì, iwájú Fọ́níṣọ̀ ni mò ń ṣe.
Iṣẹ́ wo ló tiẹ̀ ń ṣe náà?
Iwájú ìlà tọ́lọ́ tí wọ́n gbọ́dọ̀ pè jẹ́ ìbọn tí má lè parọ́ kí n má jèrè iṣẹ́ ọwọ́ mi. Mọ́mì, lóòótọ́.
Báwo ni ọlọ́pàá ṣe mú ẹ? Kí ló ṣe tọ́lọ́pàá fi mú ẹ?
Inú ará àdúgbò ló pè mí pé kí n wá pé ọmọ kan gba, àwọn bọ́ìsì gba owó lọ́wọ́ Haúsá. Ṣé ń gbọ́ mà? Iwájú ìlà tọ́lọ́run àmì ní anybody gba owó yẹn, èmi nìkan náà mi dúró pé lóòótọ́ lóòótọ́ ó lè tẹ̀lé mi ládùúgbò yẹn, wọ́n máa jẹ́rìí sí. Àwọn bọ́ìsì yẹn ti sá, ó ti sá lọ. Ó dẹ̀ pé ọlọ́pàá pé èèyàn kan ẹ àwọn Farouk lórúkọ àwọn ọmọ yẹn, méjì ni wọ́n, Farouk, àbúrò Farouk àti Farouk.
Ṣáwọn náà lọ gbá ìgò mọ́ ọlọ́kadà?
Wọn gbágò mọ́ lórí o, wà láì láì small villa mi fi inú àwẹ̀ tí mi wà, mi fi búra gan, wà láì láì small villa. Irọ́ o, lóòótọ́ èmi ni dámọ́lá ìgbógun tó fún mi wá sí pé mo fẹ́ fi ra pure water. Ó jọ ìgbà tó máa sọ̀rọ̀, ó lọ gba 2,000 lọ́wọ́, tí má lè gba 2,000 tí má di ìjọ 7.
Kí ló dé tó fi ń béèrè wàsó lọ́wọ́ ọlọ́kadà yẹn?
Ó yọ sí lọ́rùn ni ọlọ́kadà kan, ọmọlà ni o.
Lọ́wọ́ mọ́là yẹn.
Bẹ́ẹ̀ni.
Kí làjọṣe tó wà láàrin yín tẹ́lẹ̀?
Irú ayọ̀ wo ló ń yọ̀ sí lọ́rùn tó ló já arọ àbò járúgbó tó fi ń yọ̀ sí lọ́rùn pẹ̀lú, àbí wọ́n ló ṣiṣẹ́ fún iṣẹ́ yẹn? Ìwọ ò lè ṣiṣẹ́ fúnra rẹ̀.
Mo ṣiṣẹ́ fọ́níṣọ̀ mi kọ́, ìyá mi.
Ẹ̀hẹ́n, sílé tó wá fi lọ tọrọ owó lọ́wọ́ ẹlòmíì tó náà ń tàràkà láti rí oúnjẹ jẹ.
Ṣé wọ́n jọ mọ́ ẹ̀yin méjèèjì yìí pọ̀ ni?
Ara máa
Mi mọ̀ rí sẹ́,
Kí ló mẹ́yìn dé báyìí? Kí lẹ ṣe?
Àmì ìmọ̀kọ́ mi ṣe kọ́kọ́.
Lórí ẹ̀sùn wo lẹ ṣe wà ń bí?
Wọ́n ní àwọn ogun àbòkí parí. Àyè tó dẹ̀ àwọn tó bá tàbọ̀ tó bá tọ̀kadà fún àbòkí ẹ̀ ìlú kọ́nu wọn wà bíbà ẹ̀. Ó dẹ̀ yẹ kó máa yọ pé nínú àwọn tó ń ṣe mí síbẹ̀. Ó ní èyí tó wá tó lọ́rọ̀ àwọn tó bá tọ̀kadà, ó jẹ́ kó máa yọ pé mi sí lára wọn. Yoríyá mò ń jẹ ọlọ́mọ ẹ̀ jì yoríyá, yoríyá ẹ̀ ṣàánú mi. Ẹ̀yà bí àwọn ẹ̀ ṣàánú mi. Ẹ̀ ṣàánú mi, yoríyá mò ń jẹ.
Kí lẹ wá ṣe ń bí báyìí? Kí ló gbé yín débi?
Ọ̀rẹ́ wa lẹni tó pa. So
Ta ló, báwo ni wọ́n ṣe pa?
Ó lọ tọ́kadà lẹ́nu gádà ni wọ́n gun pa. Ó pé owó lọ́wọ́ ẹ̀, kò fún wọn ní owó. So àwọn yẹn ṣàbò.
Ìyẹn ni táwọn èèyàn ń sọ pé wọ́n pa ìyá mi.
Tí wọ́n eléyìí tí wọ́n mú eléyìí fún. So wọ́n ṣàpàgò lórí ọgbùn ní ẹgbẹ́ ìgbà tá a tẹ̀mí dẹ́ẹ̀dẹ́ ṣe àwọn
Ṣé nígbà tí wọ́n fẹ́ gba owó lọ́wọ́ ẹ̀ tí kò fún wọn?
Ẹ̀ nígbà tí wọ́n fẹ́ ẹ̀ kò fún wọn.
Èló ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹ̀?
Àmì ìmọ̀ yẹn tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ bọ̀ yẹn ṣàṣọ pé kò sí owó, pé sáwọn ọlọ́pàá ṣiṣẹ́ owó tí ó wá ta ọ̀kadà yìí nìkan ọkọ̀ ṣàlọ́ sí ìdìbò ìgò lórí ẹ̀kọ́ ṣàgùn ní ẹgbẹ́.
Ṣé Yorùbá ló ń tàn ní àbí Málà?
Yorùbá ni, Yorùbá lẹni tó lọ tọ̀kadà gbà. Èmi dẹ́ lọ, àwa dẹ́ lọ rìpọ́tù ní station gẹ́gẹ́ bí.
Ó lọ ta ọ̀kadà.
Bẹ́ẹ̀ ni, àwa lọ rìpọ́tù nígbà tẹ́mi.
Ta ló ní ọ̀kadà tó lọ tà?
Ẹni tó ní ọ̀kadà tó lọ tà, ọmọ yẹn ò sí ní ìgbà yìí. So wọn ọmọ mú yẹn wá sí ìgbà tí ìgbà tá a dẹ̀ gbọ́ bẹ́ẹ̀, àwa lọ bá àbòkí, àbòkí ni wọ́n ti mú nǹkan sí station. Adé station ni wọ́n sọ fún wa pé ẹni tó mú kó wà nínú station. Adé ní kọjá kárí wọn ní ká má rí i pé ká sì lọ wo, ká sì lọ gba ẹ̀mí ẹni tí wọ́n gún, ká lọ gbà yẹn lànà ní hospital tó gbé lọ. Òun ni nígbà tó dẹ̀ máa dijọ́ kejì tó di pé a tún padà lọ síbẹ̀, lọ sọ fún wa pé ẹni tí wọ́n gún kó ti kú. Àgbàtà lọ lóbẹ̀ kọ́ wọ́n ti fi eléyìí lẹ̀. Wọ́n ṣe máa fi eléyìí sílẹ̀. Bàtà débẹ̀ lọ sọ pé wọ́n ti filẹ̀ kíní kan kan ṣáà nípa àwọn ọlọ́pàá yẹn ṣe sọ kí ló wá dé tẹ́wà lọ pọ̀pọ̀ ìyàwó àbáyà àwọn tí àjọ wà lọ́wọ́ ni ẹ máa gbọ́ nǹkan tó ń sọ ẹ ní àlọ́ pọ̀pọ̀ ìyá kíní kan kan. Báwọn ọlọ́pàá yẹn ṣàṣe bẹ̀rẹ̀ sí ní àbí ṣáà ní ẹ̀jọ̀ tó lọ́wọ́, ẹ má yìnbọn fún àwọn ọmọ yìí, wọ́n ń tara èèyàn wọn tó ó kú ni o. So mo kàn ìgbà tẹ́mi máa wo ọ̀kan ni mo rí tí àwọn area boys tó máa ń ṣiṣẹ́ fún àwọn ọlọ́pàá inú gádà yẹn tó wọ́n ti bu eléyìí sọ pẹ̀lú ìgbádìí. Ó ń fi ìgbádìí, area boys yẹn fi ìgbádìí, wọ́n máa pe máa yẹn ní ẹ̀ṣẹ̀. Ó fi ìgbádìí yẹn, àwọn ọlọ́pàá inú gádà yẹn máa mọ̀. Tó ń fi ìgbádìí, ó fẹ́ fi nà eléyìí ni mo sọ gbà ẹ má fi ìgbádìí nà ọmọ yìí, ó sì nínú wọn o. Ló fi di pé gbà á lórí mi, gbà á gbà á wáyé mi àti ẹ̀.
Kò tán síbẹ̀ o, ẹ̀ tún gbọ́ eléyìí náà. Èyí níbo láyé ń lọ? Ọlọ́pàá tún bá wọn o lọ́jọ́ 11 oṣù kẹrin 2022, ìyẹn April 11, ní Àgọ́ Ọ̀kà nílùú Abẹ́òkúta. Taiwo Toheeb tí ó máa ń ta ọ̀kadà náà ni ó jẹ́ wípé ó ta àlòkù ọ̀kadà kan fún ẹnìkan tó kù ẹ̀ ń jẹ́ Abdulazeez ní ₦200,000, 200,000 náírà. Nígbà tí ó rí oníbàárà tó sì rà á lọ́wọ́ ẹ̀ tán tó gbowó ní Mudashiru Sodiq àti Taiwo Okewande táwọn ń tiwọn tí wọ́n rìnrìn mẹ́rẹ̀ẹ́ ṣègbó kiri ní wọ́n bá wá bá a pé ó ti ta ọ̀kadà, ó yá, lẹ́yìn ìgbà tó ta máṣíìnì yìí ó fà wá lówó tiwa. Ìyẹn bá ní ẹ ṣiṣẹ́ sóun lọ́wọ́, ẹ ṣiṣẹ́ sóun lọ́wọ́, owó kí lẹ fẹ́ gbà? Ni wọ́n bá ní bó o bá fáwọn lówó àwọn fojú ẹ rí. Bó ti kọ̀ tí ò fún wọn lówó ni wọ́n bá gún un nígò níkùn. Wọ́n gún un nígò níkùn, lẹ̀jẹ̀ bá ń tu pùpù pùpù pùpù. Ká tó wí ká tó fọ̀, wọ́n gbé ọmọ tí wọ́n gún, ọkùnrin tí wọ́n gún nígò yìí, wọ́n gbé bàràbàrà ó di FMC ní ilé ìwòsàn. Bí wọ́n ti ń tọ́jú ẹ̀ ló kú sí. Ṣùgbọ́n ọwọ́ pàpà bá àwọn méjì tó hùwà láabi yìí tí wọ́n fura sí, Mudashiru Sodiq àti Taiwo Okewande. Ṣùgbọ́n o, àwọn méjèèjì tí wọ́n mú yìí, ńgbà tá à ń tàkótó ọ̀rọ̀ sí wọn, tá à ń tàkótó ọ̀rọ̀ sí wọn, ńṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí í sẹ́ pé àwọn kọ́ làwọn pa á. Àlàyé ọ̀rọ̀ rèé o. Lọ́jọ́ 24 oṣù yìí, April 24, ńlọkẹ́tẹ́ bòrú mọ́ àwọn kan lọ́wọ́ tí wọ́n jẹ́ ajínigbé tí wọ́n ń jiyàn gbé nípínlẹ̀ Ògùn. Nígbà tí ìtanilólobó dé àgọ́ ọlọ́pàá DPO ọlọ́pàá Sábó Ìlúpẹ́jù Division náà ni ó jẹ́ ó di mímọ̀ pé ó yá pápápá kíṣẹ́ ó bẹ̀rẹ̀. Àwọn ọlọ́kadà méjì kan mọ̀ ni. Àwọn ọlọ́kadà méjì yìí ló jẹ́ pé àwọn ajínigbé ló máa ń rán wọn níṣẹ́ ní agbègbè Randa nílùú Abẹ́òkúta. Pápápá iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n bá sì ṣe bẹ́ẹ̀ ni wọ́n gbá yá wọn.
Ahmed Taiwo àti Kẹ́hìndé Jimoh, àwọn méjèèjì ńlọ́wọ́ bá. Bí wọ́n ti mú wọn yìí ló jẹ́ káṣíìrí ibi tí àwọn ajínigbé yẹn ń farapamọ́ sí kó tú ní Abúlé Ọba off Ayétòrò Road, níbi tí wọ́n máa ń farapamọ́ sí láti gba owó lórí ẹni tí wọ́n bá jí gbé. Bí àṣírí èyí ṣe tú pápápá, DPO Sábó ó ní kí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá So-Safe náà àtàwọn ọdẹ ìbílẹ̀ tó fi mọ́ àwọn Àmọ̀tẹ́kùn ni wọ́n pawọ́pọ̀ ṣiṣẹ́ yìí o. Àwọn OPC gan ò gbẹ́yìn, wọ́n ya bo ọ̀dọ̀ àwọn ajínigbé yìí. Yíyabò tí wọ́n ya bò wọ́n, wọ́n sì mú nínú wọn. Wọ́n mú mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ nínú wọn ṣìnkún. Lára àwọn mẹ́sàn-án tí wọ́n mú ní Ahmed Taiwo, lára àwọn mẹ́sàn-án tí wọ́n mú ní Kẹ́hìndé Jimoh, Umar Sanda, Sanda Aliu, Ali Murandu, Usman Abubakar, Usman Muhammed, Umaru Amadu, Umaru Momodu. Gbogbo àwọn wọ̀nyí ló jẹ́ wípé ọmọ Haúsá Fúlàní ni wọ́n, ọmọ Haúsá Fúlàní ni wọ́n. Ẹ rí i pé ò lè gbórúkọ Yorùbá ńbẹ̀. Muhammed Taiwo, Kẹ́hìndé Jimoh, Umar Sanda, Sanda Aliu, Ali Muradu, Usman Abubakar, Usman Muhammed, Umaru Amadu, Umaru Momodu. Àwọn orúkọ wọn nìwọ̀nyí o. Orúkọ àwọn ajínigbé rèé o tọ́wọ́ bà nípínlẹ̀ Ògùn.
Bímbọ́ Ògùn Kúkú, kí ló gbé yín débí? Kọ́tìsì nílùú wo? Ẹ̀ẹ́, ọmọ ẹgbẹ́ ibo lẹ́yìn? Ẹyẹ. Ṣé kankan náà ni ẹ̀yin náà? Ẹyẹ náà lẹ́yìn náà? Ṣé Ìjẹ̀bú-Òde náà lẹ́sìn wá? Kí lórúkọ tẹ̀yin? Wọlé Ọláwùmí. Ẹ̀yin kọ́? Láti bo? Kí ló ṣẹlẹ̀? Kí lórúkọ ẹgbẹ́ tí yín? Ayé. Ọlọ́run gbẹ́ gbogbo.
A ò lè kà wọ́n tán, àfi ká sọ díẹ̀ ká dákẹ́ ńbẹ̀ nítorí àsìkò wa. Ó mà ga o. Àwọn nǹkan ìjà olóró oríṣiríṣiì ni wọ́n bá lọ́wọ́ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn wọ̀nyí.
Ṣe rí ní tí wọ́n sọ ayé dà báyìí? Kódà ẹnìkan tó pera rẹ̀ ní pásítọ̀, Daddy Abraham, gbajúgbajà pásítọ̀ ní Nàìjíríà, ó ní káwọn èèyàn máa mú ₦310,000 wá, ìyún àwọn ọmọ ìjọ ẹ̀, láti fi lè rí ọ̀run wọ̀ ní tààràtà. Ọ̀run wọn ò ní ní gálọ́ọ̀pù, yóò lè já geere, wọ́n lè rí ìjọba ọ̀run. Ẹ gbọ́, ijó ní ìjọba ọ̀run tó dọ̀rọ̀ olówó dé. Ẹ̀yin náà ẹ gbọ́ ohun tí àwọn ṣètòṣètò kan ti sọ nípa ẹ̀.
While a footage now making rounds on social media, a Nigerian pastor identified as Ade Abraham of Christ High Commission Ministry in Kaduna State is making headlines after he allegedly charged members of his church 310,000 naira each to fly them to heaven. The pastor is also being accused of conniving or convincing his followers to relocate to a camp with him in Ekiti State in order to prepare them for the end of the world. While a footage now making rounds on social media showed where the pastor has allegedly been camping the church members since early April. Look at this dungeon, Dr. Abati, I'm coming over. I want to believe that this story is untrue. I mean, I cannot believe this is happening in Nigeria. It feels like a movie.
Well, I mean, this is the problem with religious hypnotism. And the scandal here is that many of these people, they've turned pastors into mini gods, in fact, into the God that they worship. And they believe everything that these pastors, end-time pastors, prosperity pastors, tell them. This particular pastor, Pastor Abraham, he's called Daddy Abraham. He was based in Kaduna. He returned to Omuo Ekiti in Ekiti State in year 2000. Then he went back and told the people that, oh, they should follow him to Omuo Ekiti and that he would take them directly to heaven so that all of them could go and wait for rapture. And people actually followed him. Some of the persons who believed in him also tried to bring their daughters from overseas To come and follow Daddy Abraham. Okay? And there was a clause in that particular tweet, that particular WhatsApp message, that I don't want Dr. Daddy Abraham to destroy you. These pastors, I thought they were supposed to take people to heaven. In this particular case, even a member of the congregation is afraid of the daddy, because the daddy is saying if you don't come back home, you will commit a crime abroad and you will end up in prison. So it's a combination of blackmail, of hypnotism, of violation of the doctrine. And as we sit here, some people have followed Daddy Abraham to Omuo Ekiti. I think that the state government in Ekiti should take an interest in this matter and locate that Kingdom of Christ, whatever they call it, and go and rescue the people that are there. The federal government should also wade in through the police and the DSS and arrest this Daddy Abraham before he creates a Tim Jones situation.
Jim Jones.
Yeah, Jim Jones.
That's where my mind went.
Jim Jones.
That's where my mind went.
November 18, 1978. Jim Jones was one of these hypnotists who left San Francisco and then said his congregation should follow him to an agricultural commune In Guyana, Jimtown.
in Guyana. Jonestown.
Jonestown in Guyana. And then they went there. The Americans tried to go and investigate. A member of House of Reps led the delegation. They murdered And then at the end of the day, they killed themselves.
They killed them. They killed all of them. These people are in danger.
Over 900 people.
Yeah, they drank.
900, 918 persons Committed suicide, including children.
Yeah, children.
I hope we are not going to have a Jim Jones situation.
That's where my mind
In Omuo Ekiti. And that's why the governor of Ekiti State should move very fast.
Yeah, I thought it was important to raise
The police and the DSS should move very fast and arrest this Daddy Abraham, because what he's teaching is not the Bible. From the little that I know about the Bible, That's one option as a career.
It's certainly not.
Maybe I should go and study the Bible more and become a pastor.
So this way you can tell us.
Buyer should beware. This is the thing about all this end time rapture.
310,000. How did he divide it? Where is the gate? I mean, is it a golden gate to heaven?
It's even too small. Just 310,000 to go to heaven. It's poverty laced with delusion and madness. I keep telling a lot of people. You remember when some people came on Twitter, they said they are general overseer somewhere, mommy something. Where are they today? Let's not deceive ourselves. You see, religion, some of this religion, not all of them, are delusional. And why they're using this method is because of the societal imbalance. There's poverty in the land. He has probably calculated 310,000 times how many people. That's it. It's the level of poverty.
Jim Jones also preyed on African Americans as well, because they're poor.
So it is Poverty.
desperate.
When you look at it, it's just a poor. Even look at the setting. Look at He can't come and preach that message to people in Lekki.
Dungeon. What is that?
He can't try it because he knows they are where they are exposed. And that's why we say we must educate ourselves too.
You'll be surprised, though.
Anyway, some people like to fall for it.
Some of these People will go.
We go there.
One girl abroad, the mother is telling her to come back, otherwise she might go to jail if she doesn't come back.
They come there.
That was one of the messages we saw.
The most important thing is, as Dr. Abati Antunda said, government, please sweep in.
Yes. Quickly.
And please, do not say because that the Abraham is the spiritual father of one politician, you leave him off the hook.
Okay, we need to go now. Okay.
Well, thank you all. Thank you, thank you, thank you.
Then we have to go. Thank you very much.
That's all I
Ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí ní, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo ń fi àsìkò yìí sọ pé ẹ máa wo Yorùbá Gidi.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Wàláì.
Ó yá, farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi.
Ibi tá a lè wò, tá a lè màṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Gbọ́ Fásùgbà mi dé. Lọ́tẹ̀ yìí o, èmi gángan máa gbọ́. Fásùgbà mi dé. Ọ̀rọ̀ rẹ ló wù wá ká máa gbọ́ o. Fásùgbà mi dé. Ìyàwó Ọlákúnlé mi Fásùgbà. Fásùgbà mi dé. Adùn idán la wà lórí rẹ̀ o. Fásùgbà mi dé. Ẹ wo educative program tí a mi sọ. Fásùgbà mi dé. Àwa ò ní kólókó máa rògbò. Fásùgbà mi dé. Àwọn dẹ̀ ní kọ́lọ́nà máa yẹ̀nà. Fásùgbà mi dé. Àmọ́ tó bá roko kó máa gbọ́ wa lọ. Tó bá yẹ̀nà kó máa gbọ́ wa lọ. Ẹ̀wọ̀n Lákúnlé mi ọmọ